Iye rẹ́bí mi, ibà rẹ̀wò mi o, àtọ̀run mo ti gbórúkọ mi wá o, ọmọ Fọlọ́runṣọ́. Ní màmá rọjò ìbí èmi gangan, èmi Ìdòwú ọmọ Ògúnbàjò. Ẹ̀ṣọ́ ni mi ọmọ lówó ṣe bí ọba. Èèyàn tó bá nà Dòwú kúkú na ọmọọba lóde Ọ̀yọ́ láyé ń bí. Ọmọ gánà ró ẹlẹ́sà òkun irùngbọ̀n ńlé irùngbọ̀n lóko. Ìdòwú ògbó èṣù lẹ́yìn ìbejì. Ẹ má pè wá lẹ́rú ìbejì mọ́. Ẹ̀kẹ́ ẹ̀ta ọmọ ni akúkú ń ṣe àwa gbọ̀ngàn lánàá ìbejì. Ìdòwú lónà òyìnlá arẹ́jìbárìn arẹ́gbọ́n tẹ̀lé àti tẹ̀bí àti tẹ̀sùn ẹlẹ́sà òkun ọmọ gánà ró. Èmi gangan lọmọ burú ọ̀kan là á bí. Ọ̀kan làwọn ọmọ iye àṣẹmálù ọmọ ibà fáàrí pọ̀ máa gbó lẹ́nu bí ẹ̀yà ajata èdè bàbá èdè. Gbogbo March 20 lọ́dọọdún lọ́jọ́ ìbí èmi gangan àníyá omi bí omi gangan lọ tí aláré ọdẹ tiwa. Ẹ wo bíbí ni bí ni ò bá bí ni, kọ́nikọ́ni náà ò kúkú lè kọ́ni, bí kọ́nikọ́ni ò bá kọ́ni, mọ̀nìmọ̀nì ò kúkú lè dání mọ̀ láyé ń bí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí èmi gangan, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ mi dédé. Àṣeyíṣàmọ́dún fún ọmọ iye gúnugún èékúléwé máa dàgbà wọn ò ní tẹ́. Ẹ wo ìwòpin ni mí ọmọ àjídàgan, ọmọ ajíjẹ tútù má jẹ ẹgbẹ́ gangan ni mí nínú ilé bàbá tó bí mi lọ́mọ. Ọmọ òpẹ́líkẹ́ máa jàkòrò egúngún, ọmọ ọlọ́bùn mo tà, ọmọ ọlọ́bùn mo rà, ọmọ ọlọ́bùn mo gbàgbé ojú owó sílé òwò. Ọmọ òkáṣọ ńlẹ̀ kẹrù ọba lọ́ṣẹ, ọmọ ọ̀sàkàn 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 tó jà alágan níjọ́sí, tó jà níwá, tó jà lẹ́yìn, tó jà lópòpò gbọ̀nrangandan. Ọmọ ìgbọ́dọ̀ àrùn rẹ ẹkùn oríṣẹ́ bí ẹ má má bá mi jà o, mú wàrọ̀ ń bẹ ní ìlú wa o. Tọ́ gbogbo March 20 lọ́dọọdún lọ́jọ́ ìbí èmi gangan máa gbó lẹ́nu bí ẹ̀yà ìyàtà aṣọdúnmọ́dún mi. Ẹ wo Ìjẹ̀bú Waterside lèmi ti wá, ọmọ Ìwòpin àjídàgan lèmi, Ìdòwú ọmọ Ògúnbàjò.